Mo fẹ́ pa lọ́kàn tèrè gúngún tèrè tèrè gún lọ́mi lówe lówe.
Èrè gúngún.
Lówe lówe o, tèrè gún. Àwọn alákọ̀wé òde ìwòyí, ká sọ̀rọ̀ ká máa tì í sọ̀rọ̀. Má dòyìnbó palẹ̀. Ibo lẹ máa bá yìí de ògbógbó agbẹ́ mi. Òyìnbó tẹ sọsọsọsọ tí kò fi pa lórí. Òyìnbó tẹ sọsọsọ tí kan fi wòwò ẹ̀jẹ̀. Ẹ̀yin alákọ̀wé, ẹ má fòyìnbó fọ́ wa lórí. Ah, I'm sorry, sorry. Bùrọ̀dá kádá. Àwọn eléré, oríṣiríṣi ìwà ló wà nínú wa.
Bí ìwà wo nìyẹn?
Thank you. Ẹlòmíín wà, kò ní fẹ́ kí wọ́n copy music tó ń play.
Àwọn olórin kan wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa dá pẹ̀lú ẹ̀ ni.
Ẹ́?
Ní ọjà Bambi, èmi pẹ̀lú ẹni eléré kan, mo forúkọ bò láti rí àlọ́ play, ó set báyìí, mo set báyìí, ó ń play lọ́wọ́, wọ́n kàn gírígírígírí. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Náà bá ní àgádágodo gbiná mọ́, ó gbiná mọ́ ọ̀gá eléré yẹn lápò.
Ẹ́? Kí lẹ ló ṣẹlẹ̀ sà?
Àgádágodo.
Ó.
Ó gbiná mọ́ ọ̀gá eléré yẹn lápò. Àmọ́ tó dìde lẹ́yìn mi pọ̀, àwọn èèyàn wà, irú àwọn bíi kọlọ́bọ̀n pé báyìí, Yọ̀ǹgádé Ayọ̀, ọ̀dọ́ mi ló ti kúrò, Láyà Dis.
Láìwò.
Láyà Dis.
Ọláìwọlá Àdìsá náà ti kà.
Bẹ́ẹ̀ ni, he was my guitarist then. Àbáyọ̀mí Jacob lẹ́kọ̀ọ́.
Àbáyọ̀mí Jacob.
Yes. Níbo di August 30, August 30, 1980, lomiyalé bá kó gbogbo instrument lọ.
Sá.
Omíyalé.
Ó ṣe kí ni?
Ló bá kó gbogbo instrument lọ. Gìtá yọ kan ṣoṣo tán bá mi rí, torí sticker mi wà ní ara gìtá yẹn.
Wọ́n fi mọ̀.
Ìjẹ̀bú Òde náà ti bá mi rí omi gbé, Ìjẹ̀bú Òde náà ti bá mi rí gbé wá sí. Tá a bá ń play ní Boundary Hotel Ìdí-Òro, òbí máa dọ̀bálẹ̀ fún Délé Òjó ni.
Sá.
Tá a bá ń play ní Délé ní Boundary Hotel Ìdí-Òro lẹ́kọ̀ọ́ ní mo ṣe. Táwọn òbí bá wà ní mínísà, òbí Fábíyì kọ̀mándà, wọ́n máa ń sábà òbí ni, wọ́n máa sábà Délé Òjó ni. So Délé Òjó ọ̀gá ni. Èdùmàrè, mo dúpẹ́ oore rẹ o. Èdùmàrè, mo dúpẹ́ oore tó ṣe fún mi. Mo dúpẹ́ bàbá, ò jẹ́ kébi ó pa mí, ò jẹ́ kémi ó padà dá tọrọ jẹ́ o. Gbogbo èrò mi ló yọrí sí rere. Àwọn ọ̀tá mi, wọ́n padà wá forí balẹ̀. Wọ́n forí balẹ̀, mo wá fi yé wọn wípé ọ̀pá aró ló ń laró nínú o, ọ̀pá àkàrà àwọn yẹn alákàrà láyà. Àwọn ọ̀tá mi, wọ́n wọlé lọ bí ẹdùn ara. Àwọn ọ̀tá mi, wọ́n wọlé lọ bí omi òjò. Mo ti dòrìṣà ńlá máwọn ọ̀tá mi lọ́wọ́. Mo dòrìṣà kúnlẹ̀ bọ́ olójú wọn. Ọ̀tá mi dẹ̀yìn, bó bá dẹ̀yìn, ó kò dùn aró ẹ̀yìn.
Ah, ẹ dárúkọ yín fáwọn èèyàn sá.
Èmi ni wọ́n pè ní Chief Abayomi Domingo.
Àbáyọ̀mí Domingo.
Yes, and his Oduduwa Brothers Organization.
Odùduwà Brothers Organization, yeah. Ẹ̀yin ló ń pè ní Òbí Gbogbo ẹ̀yin tí à ń wò wá káàkiri àgbáyé, àgbà olórin kan, Òbí Ìbàdàn.
ní Ìbàdàn.
Ṣé ẹ múrin Òbí gan ni?
Ah, ọ̀gá wa ni. Báwo ṣe ní mọ̀ mọ́ dáadáa ni.
Ẹ múrin Òbí gan?
Seriously. Iṣẹ́ ẹrú ẹ̀ kàkà tápẹ́ díẹ̀ kó tún pẹ́lẹ́ díẹ̀.
Ẹgbà.
Ṣé òrìṣà ìwọ ni o.
Ẹ ń kọrin bí Òbí náà ṣe ń pè yín lóbí Ìbàdàn ní àbí báwo?
Àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀. Wọ́n tẹ̀ ń sọ fún mi pé tí bàbá ń play lọ́wọ́, tí àwọn bàbá tí yọjú sí wa, wọ́n á rò pé òbí ló ń play ń bẹ̀. Èsù má ṣe mí, má ṣe ní kọ́kán, ibi ó ti ń bọ̀ ni ó lọ. Àwa ò gbèrò ìkà sẹ́nikẹ́ni. Àwa ò gbèrò ìkà sẹ́nikẹ́ni. Kólúwa kò sọ pàdé wa.
Na bàbá, 1973 tẹ́ bẹ̀rẹ̀ yẹn, báwo lẹ ṣe wọnú ẹ̀ gangan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀bùn Ọlọ́run ni. Mo Emperor Dele Ojo and his Star Brothers Band of blessed memory.
Emperor Dele Òjó.
Of blessed memory. You know, he's an international musician. He travels all over the world. So, òun mo bá play for about 69 to 70, 71.
Emperor Dele Òjó. Emperor, orin wo làwọn kọ yẹn náà?
Ìlú òyìnbó dára, ọ̀rẹ́ mi, ó dùn púpọ̀. Àti gbọmọ lọ́wọ́ èkùrọ́ o, ìmọ̀ yìí sojú bọ̀rọ̀. Ọ̀rẹ́ mi, wá kàwé ẹ, oríra fẹ́ dálu.
Òtútù á mú ẹ, ṣùgbọ́n o gbọ́dọ̀ kàwé ẹ. Ara àwọn orin yẹn nìyẹn.
Ok, Emperor.
Ènìyàn bí àparò láyé ń fẹ́ o, rọra kó lè jayé pẹ́ o. Bó bá dé, wọ́n á bá ẹ jayé, bó bá tán, wọ́n á sá lọ fún ẹ. Ènìyàn bí àparò láyé ń fẹ́ o, rọra kó lè jayé pẹ́ o. Ara àwọn Délé Òjó nìyẹn.
Kí lẹ̀ ń ṣe lẹ́yìn Emperor Délé Òjó?
I was a congarist.
Èwo ni congarist tẹ máa ń lu?
Tí wọ́n bá lu conga bíi mẹ́rin báyìí. I'm very good in drumming. So when I wanted to start my music organization.
Ẹ̀rọ sà, Emperor Délé Òjó yẹn ni the first ẹni tẹ́ tẹ̀lé. Ṣé ká sọ pé àwọn lẹ kọ́kọ́ tẹ̀lé?
Àwọn gan ni the main, because láti bẹ̀ mo dẹ̀ tún mọ jìtá, right? Láti bẹ̀, àwọn eléré míì tó jẹ́ sọ̀bọ̀ máa ń wá bẹ̀ mí pé kí n jọ kí n bá wọn lọ tàbí. Mi wà Délé Òjó gbọdọ̀ gbọ́ pé a lọ bá ẹnìkankan lọ ṣeré.
Emperor Délé Òjó.
Ah, kókó tí ẹ gbọdọ̀ rọ́wọ́ ẹ lórí gìtá ẹ̀.
Kí ló ṣọ́ ń sanwó oṣù fún yín ni?
Bẹ́ẹ̀ ni, we on salary scale. I was earning £9.
But then sir, àwọn olórin wo ló tún kọrú jùjú yẹn ń gbà yẹn?
Ah, àwọn yẹn ti kú, àwọn bíi Sunny Àgàgà.
Sunny Àgàgà. Nílùú wo nìyẹn?
Àkúrẹ́ ló wà.
Àkúrẹ́, ok.
So àwọn bíi Wálé Glorious náà wà ń bẹ̀.
Ok, na bó ni Délé Òjó yẹn wà ń gbà yẹn?
Ìbàdàn ló wà. Ìbàdàn ló wà, ó wà ní College Crescent. Later ló ilẹ̀ Fẹ́lẹ́lẹ̀ ló kọ́lé sí Délé Òjó Crescent.
Ok, so
Láti bẹ̀ lọ.
Ẹ dúró, àwọn olórin Àkúrẹ́ lẹ̀ ń sọ. Ṣé kò sáwọn kan lẹ́kọ̀ọ́ ni, kò sáwọn kan lábẹ́òkúta ni tó ń kọ jùjú ńgbà yẹn?
Ah, ẹ mọ̀ yí pé a ní àwọn eléré, oríṣiríṣi ìwà ló wà nínú wa.
Bí ìwà wo nìyẹn?
Thank you. Ẹlòmíín wà, kò ní fẹ́ kí wọ́n copy music tó ń play.
Àwọn olórin kan wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa die pẹ̀lú ẹ̀ ni.
Ẹ́, olórin tó bá ti jẹ́ copy music.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti lè máa gbọ́ pé, ah, orin lágbájá ni wọ́n ń kọ yẹn.
Ṣé ń gbà yẹn àbí?
Nígbà, even up till now. For example, ẹ wo irú Orlando wò nísìn, kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹ́. Àwọn eléré tó copy Orlando pọ̀ lẹ́yìn Adé West School.
Àwọn tó ń kọrin bí Orlando pọ̀.
Àwọn wo ni? Adé West School ni.
Délé Bravo ńkọ́?
Nígbà olórí bẹ̀rẹ̀?
Ẹ́?
Gbà Délé Bravo bẹ̀rẹ̀?
Ìgbà wo ló bẹ̀rẹ̀?
Ọmọ wa ní ìgbà ló bẹ̀rẹ̀. He is a very fine boy. I love him so much.
Ok, now àwọn tó ń copy Orlando pọ̀.
Wọn pọ̀ rárá. Kásá wọn pọ̀, kásá gbà pé wọn pọ̀. So eléré tí o bá dẹ̀ ti gbà pé kọ́ máa copy òun, I will die with his music.
Ẹ̀ bó ṣe lérè máa sọ fáwọn èèyàn pé kọ́ máa copy òun ni?
Ẹ wọ́n máa ń gbójú ìjà kọ́ wọn ni. Ẹ for example, ẹ wo Haruna Ìṣọ̀lá, kọ́ lọ́n fọ̀rùn kẹ́. Ẹ̀mí ló ń copy Haruna Ìṣọ̀lá láì bàjẹ́ pé ńgbà tó kú tán, tọ́mọ ẹ̀ wá take over. Ká máa gbọ́ ní Haruna Ìṣọ̀lá Ìbàdàn, ká máa gbọ́ lẹ́kọ̀ọ́, ká máa gbọ́ ní Bẹ́dẹ̀, ká máa gbọ́ ní Kwara, ká máa gbọ́ ní no ẹni within Ogun State, ìyànà Ọ̀yọ́ nǹkan kan ni. Ẹ tó bá dẹ̀ ti sọ pé òun copy Haruna Ìṣọ̀lá ń gbà yí ẹ̀, in fact, I don't know. Ẹ mọ iye àti Haruna Ìṣọ̀lá àti Kásùmù Àdìó fi jọ bẹ̀rẹ̀ sí fa wàhálà.
Kí ló mú Domingo yẹn wá?
Ah, orúkọ ńlá ni.
Do.
Domingo. You see, Domingo yẹn wá, when I was in secondary school,
Ok sir.
I was a good footballer. So there was a footballer in US called Domingo, Santo Domingo.
Sir. Oh, that's true.
So tí n bá wà lórí field of play, wọn ah, Domingo, Bí wọ́n dẹ̀ sì tẹ̀ mọ́ mi láti fi di Domingo.
Domingo, Domingo. Good, ẹ ṣe. Now, 1973, ẹ dá band lẹ̀, ẹ kúrò lẹ́yìn ẹ.
Délé Òjó.
Délé Òjó.
Eléré pọ̀ lẹ́kọ̀ọ́. Eléré pọ̀ lẹ́kọ̀ọ́ gan.
Àwọn Prince Adékúnlé ńkọ́?
Prince Adékúnlé wà lẹ́kọ̀ọ́. Dáì Kújọ́ rẹ̀, blessed memory. Olúfàjẹmírókun náà ti travel out. Kíní kan Jacob. Ó wà ń bẹ̀ náà. Àbáyọ̀mí Jacob. Ó wà ń bẹ̀. Àwọn ọmọ mi náà ní ọ̀dọ́ mi náà ti kúrò. Then ẹsẹ̀ fọlọ́wọ́ kéré.
Lẹ́sẹ̀ fọlọ́wọ́ kéré. Now, ìgbà tí wàá bá dá start tán, nígbà tẹ́ kúrò lẹ́yìn Emperor tí ò fẹ́ kẹ́ ẹ tẹ gìtá fẹ́ lòmíì, ìgbà tẹ́ wá dá tiyín lẹ̀, ṣé Emperor wá bínú?
Kò lè bínú because mo serve wọn gan. Mo serve wọn gan, mo serve wọn.
Ẹ bọ̀ tìgbà tẹ́ ń serve yẹn, ẹ sọ pé ẹ̀yin náà fẹ́ dolórin.
Ẹ ṣe àmì pé èèyàn láti ní ambition. Ó ṣe àwọn àlàyé tó bá ní ambition is like a tea without sugar.
Ok, now ìgbà tí wàá establish ẹ 1973 yẹn, báwo ni nǹkan ṣe rí?
Ó rough o.
Ẹ́?
Ó rough.
Bọ̀tán láyé dáńgbà yẹn.
Ah, ayédá lóòótọ́ ọbẹ̀ bó ṣe rí yìí náà ló máa máa rí lọ. Kì í ṣe pé Ẹ mọ ọdún tí Ọláìyá ti kọ ẹ, ìlú ilé o kò sówó lóde? Do you know how many years? Ṣó dẹ̀ wá wà lóde náà báyìí? Ẹ mọ ìjọ sí Ebenezer Obey ti kọ ẹ gàrí tí wọ́n Ebenezer rọra bùkélé dákun òwe.
Lọ́dún yẹn.
Lọ́dún yẹn.
Kan tó ṣe operation.
Láyé ìjọsí gàrí sísì kọ́bọ̀ ó yóò gbogbo ẹbí, kò má sí ẹni sẹ́yìn gàrí ti léwó sínà. Ṣé kò rí bẹ́ẹ̀ báyìí?
Ah, tán dẹ̀ sọ pé wọ́n ń gbádùn gbà yẹn.
Ń gbádùn kí ni wọ́n ń gbádùn? Ẹni tó ń gbádùn olówó á máa lówó sí i. Tí tálíkà ò bá ṣọ́ra, kò ní ní.
Olówó á máa lówó sí i.
Bẹ́ẹ̀ ni, tí tálíkà ò bá ṣọ́ra kò ní ní.
1973 ìgbà tẹ́ bẹ̀rẹ̀, ó yá, ẹ jẹ́ ká mọ bí ìrìn àjò yẹn ṣe jẹ́.
Ẹ ìgbà tí mo bẹ̀rẹ̀ yẹn, nǹkan so difficult gẹ́gẹ́ bí mo ṣe sọ. But first priority mi ni pé ẹni tó bá fẹ́ establish band nígbà yẹn, the first priority ni pé kó wá musical instrument. 73 yẹn, mo bẹ̀rẹ̀ sí wá musical instrument káàkiri. Ojú sí rí tó mo wá instrument pé ah, mo sáà fẹ́ dá band yìí lẹ̀. Tó dẹ̀ tó wá motivate mi ni pé bàbá kan wà, oníjùjú lòun náà.
Ok, ṣé ń bàdàn yẹn?
Nìbàdàn. Délé Òjó kì í ṣeré òkú, kì í ṣeré wedding, kì í ṣeré kìnnìkan. Dance ni.
Dance lásán?
Dance ni o.
Wọ́n fẹ́ ṣe wedding, wọ́n pe Délé Òjó.
Níbo ló ti kò ní kò tẹ̀ ní dáhùn.
Ah, ṣé wọn ò mọ̀ ṣe ni?
Ó mọ̀ sí, but that is his own life or his own life of.
Just to entertain people.
Ẹ hòtẹ́ẹ̀lì tí mo dẹ̀ ń sọ ẹ mi tí wọ́n ti ń pè yẹn tí mò ń sọ yẹn, wọ́n máa fi ń ṣiṣẹ́ débi pé jump ni o. Mọ́níjà ẹ̀ wà very very active. Tá a bá bẹ̀rẹ̀ nìbàdàn lénìí, Délé Òjó and his Star Brothers International, ticket £1 1.
Ticket.
Ticket £1 1. Tí òun ló kọ́kọ́ gbé pósítà fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ yẹn dé. Tá a bá ti lẹ́ báyìí pa, Ìbàdàn Independence Hotel, Iléṣà Liberty Hotel, Àkúrẹ́ Ìyẹnìkan Hotel, Ọ̀wọ̀, léra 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 ni o. Bẹ́ẹ̀ la máa bọ́ sí Kaba, bẹ́ẹ̀ la máa bọ́ sí Bẹ́ẹ̀ la máa bọ́ sí North every day, every day.
Eh?
A lè lọ bẹ́ẹ̀ round country fóṣù 3. Tá a bá wá dé ká lè, in fact, ká tá a bá wà ní ìlú kan, irú Ìbàdàn ká ní àpè Ìbàdàn lé ní, a fẹ́ lọ play ní Ifẹ̀ àbí Iléṣà lọ́la, ká tó dé ibi tá èrò tó máa wà nínú gate.
Pé wọ́n fẹ́ wo
Délé Òjó. Tá a bá ń play ní Boundary Hotel Ìdí-Òro, Òbí máa dọ̀bálẹ̀ fún Délé Òjó ni.
Sá.
Tá a bá ń play ní Délé ní Boundary Hotel Ìdí-Òro lẹ́kọ̀ọ́ ní Mushin, táwọn òbí bá wà ní gate, Ebenezer Obey Fábíyì commander.
Ebenezer Obey Fábíyì.
Mi ò sẹ́mọ̀.
Wọ́n máa dọ̀bálẹ̀.
Wọ́n máa ń sábà Obey ni, wọ́n máa sábà Délé Òjó ni. So Délé Òjó ọ̀gá ni. Ó dẹ̀ wà all over the world, international ni.
Yes, Emperor Délé Òjó.
And his Star Brothers.
Prince Adékúnlé ńkọ́?
Adékúnlé náà wà bẹ̀rù pẹ̀lú òbí náà fà á. Ẹ wo orú àwọn Ebenezer Obey, Sunny Adé sìn. Music wọn wà accepted all over the world.
Yes, the music is accepted all, accepted all over, Yes.
All over all over the world. So kò sí bó bá mi àmúlọ play kan ní Jericho fún àwọn Aláàjì etí nígbà kan, commander was there as a guest. So mo ṣe rí commander ni bàbá de bá ṣe lọ kí mi sí bàbá sì ju àwọn nọ́mbà yẹn lẹ̀. Wọ́n sọ pé Èdùmàrè lónìí rírí ṣe láyé kò kan mímọ́ ṣe dáwà lóhùn lásìkò kárí bá ti ṣe owó wù mí mo ké polúwa Èdùmàrè bá mi ṣe tèmi dáwà lóhùn lásìkò kárí bá ti ṣe tó lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi.
So ìgbà tẹ́ wá struggle láti kó band jọ yẹn, báwo lẹ ṣe wá rí kó jọ?
Ah, ó ní mò ń sọ lẹ́ẹ̀kan yẹn, kò yí sí ẹ bá fẹ́ kó band jọ, ó kọ́kọ́ gbọ́dọ̀ wá irinṣẹ́, torí irinṣẹ́ wà very important. Nígbà tí mò ń sọ yìí, eléré tó bá lo microphone mẹ́ta báyìí, àwọn òbí sàn náà ló kó dé. Ẹyọ kan ní gbóngbó báyìí tá a máa gbé síwájú, tá a máa sọ̀rọ̀ àǹdẹ̀, orí ìjókòó la ti ń play.
Ní 70s.
70, nígbà tí innovation dé, tí àwọn sàn ní lọ, tí wọ́n lọ, tí àwọn eléré tó wà ní overseas tí wọ́n gbọ́n ṣe ṣe, wọn kó wá síbi, àwọn náà bẹ̀rẹ̀ sí emulate wọn. So ẹni tó bá fẹ́ dá eré lẹ̀ gbọ́dọ̀ wá instrument by all means.
Gidi.
Gidi. So instrument yẹn ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí wá, and I met so many disappointments. Disappointment tó le tó le gan ni o. Tí o bá ní courage pé nǹkan báyìí mo fẹ́ ṣe, Okay, for example, mo seek fún help lọ́dọ̀ máa nǹkan pé kò ra instrument fún mi. Ìkan náà àwọn fans wa ni ó máa ń wá, máa ń náwó, máa ń wá. So come today, come tomorrow, come today, come tomorrow, come today, come tomorrow. Ah, ó wá lọ bí oṣù 6. Ó dẹ̀ nílé epo. Ọjọ́ yìí mo wá débẹ̀, ló ní, "Ah, Àbáyọ̀mí Domingo, kí ló tiẹ̀ ní kí n ṣe fún ẹ báyìí?" Mo ní instrument yìí náà ni. Ó ní bó wọ́n ti ń tà. Mo ní wọ́n ń tà lágbé ni, wọ́n ń tà ní Òkè Bọ́là, wọ́n ń tà ní Omos. Olóyà ìjà lọ. Sẹ́wọ̀n pé ńgbà tó sọ bẹ́ẹ̀, inú mi ti dùn. O ti happen nìyẹn. Àwa débi tá a ti fẹ́ ra instrument, instrument sùn lọ báyìí. Lọ́ba ní ìwo ni mo fẹ́. Mo náwó sí microphone mẹ́ta tán lẹ́ẹ̀kan náà, bass, treble, alto, guitar, gbogbo everything. Gbogbo ohun tí a dẹ̀ ránjọ́ náà kò ju 450 lọ.
Thousand.
Náírà, ₦450.
₦450.
Bẹ́ẹ̀ ni, owó gidi ni.
Ah.
So àwa kó kíní yẹn jọlẹ̀ báyìí. Ẹni tó ta instrument fún wa, ó jókòó bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ló wá ń béèrè lọ́wọ́ ẹni tó fẹ́ ra instrument fún wa tó jókòó pé, "Ẹ pẹ̀lẹ́ arákùnrin, ẹni lè fẹ́ ra instrument fún arákùnrin?" Mo ní bẹ́ẹ̀ ni. Ìyẹn ní bẹ́ẹ̀ ni. Ó ní, "Ẹ̀ níyàwó lé sá?" Mo kọ́kọ́ ń lísìn pé kí ló ń fẹ́ ṣẹlẹ̀. Ó ní, "Ẹ lọ́mọ ń lé sá? Eléré lẹ wá fẹ́ kó yín lé lórí, eléré lẹ fẹ́ ra instrument fún." Ah, ẹ mo sọ́ọ̀rì fún yín o.
Ah.
Ẹ wò, mo ń làágùn lórí ìjókòó mi ni.
Ẹni tó fẹ́ tajà.
Ẹni tó fẹ́ tajà ní ìrírí ẹ̀rí. Èsì tí màá yẹn fún ni pé wẹ́, ó ní arákùnrin tí ń pàrà lọ́dọ̀ mi láti bí oṣù 6. Ó ní mi lè fẹ́ disappoint ẹ̀. Wá tó mi, ó ní sí òun gbọ́n tí wọ́n sọ báyìí, má disappoint mi o. Ó ní bàbá, ó ní mo ti promise ẹ̀ máa rà fún un, ó yá yá, ẹ̀já receipt wa. Bó ṣe ra instrument fún mi nìyẹn.
Ah.
Bá ti ṣáàtà mọ́tò, bá ti kó instrument wọlé nìyẹn. Gbàtà wa kó instrument délé tán, àwọn condition wa ń gorí instrument yẹn, conditions wa ń gorí ẹ̀ gan.
Ẹ́?
Àwọn conditions.
Ṣé látọ̀rọ̀ ẹ̀?
Látọ̀dọ̀ ẹni tó rà fún mi.
Oh, installment.
Irọ́ o, kì í ṣe installment o. Ṣé tí bá jẹ́ installment, tí màá mọ̀ pé tí n bá parí owó ó di tèmi.
Bóyá Condition.
Ó ní instrument tó ń rà fún mi bí ẹni gbé mọ́tò fún driver ni o. Ó ní number one ni pé mi gbọ́dọ̀ gba eré kankan lẹ́yìn òun. Ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ sòkú àgbà, ẹ fẹ́ ṣe kíní kan, òun gbọ́dọ̀ mọ̀ sí kán wá book níwájú òun báyìí. So owó booking yẹn dẹ̀ ní òun lòún ní. Now iye tá a bá wá pa lójú agbo, á sá méjì. Èmi pẹ̀lú àwọn bọ́ọ̀sì mi àfọ́ mú kan.
Àwọn amú kan.
Wà mú kan.
Bàbá onílé epo amú kan.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí pé àwọn IMF condition ni.
Ah.
Wọ́n á wò pé I want to make my name. Àwọn èèyàn tó wà á ta ọmọ condition tí mo fi mo sàn bá tu ẹ lọ. Mo bá Bá mi ṣe ní gbangba tí mo rí irinṣẹ́ brand new tí mo dẹ̀ fẹ́, tí mo dẹ̀ ṣe, mo ṣe tẹ́rí sí nìyẹn.
Ẹ gbà.
Mo bẹ̀rẹ̀ sí play, mo bẹ̀rẹ̀ sí play. Ẹyọ kan tí mo ṣe lẹ́yìn bí ọdún 3, ẹyọ kan tí mo ṣe tí ò sí lé, ó lọ Iléṣà. Association of Nigerian Estate Surveyors and Valuers náà pè mí jọ, ẹ̀mí rẹ̀ gbàgbé. Àwọn olówó lọ rẹpẹtẹ. Mo ti set, wọ́n dẹ̀ ní 4 hours bí nǹkan máa fi play fáwọn o. Òun ọ̀gá mi yẹn wá lọ sí Iléṣà. Bó ṣe dé báyìí, wọ́n lé mi ńkọ́, wọ́n lé mo lọ play. Ó ní bó ṣe wá mi kan nìyẹn. Celebrant fẹ́ jó, ṣé àmọ́ àwọn fẹ́ jó báyìí ló dé. Ó kàn dẹ́yìn, mo kàn park mọ́tò ni. Ọ̀kasàbọ̀ ni security man ẹ̀. Ó ní ọ̀kasàbọ̀, ọ̀kasàbọ̀, yàyàyà máa kó instrument mi. Wọ́n kàn yọ plug, wọ́n kàn kó instrument mi lójú agbo yẹn, wọ́n kàn kó sí ẹ̀yìn mọ́tò.
Celebrant dẹ̀ fẹ́ jó.
Ah.
Ẹ pa.
The end of the day, wọ́n sá ṣe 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 ṣe, wọ́n pélé lórí, wọ́n ṣàpèsè, wọ́n ṣe sá ẹ̀rọ kò ní dàbí mọ́. Sá play anyhow anyhow, kò bẹ̀rẹ̀ yẹn. Àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí tún wá ní instrument mẹ́rin from another source.
Ẹ but gbogbo owó tẹ̀yìn ń pa tán pín sí méjì yẹn, ẹ̀yin ò lè fi ra irinṣẹ́ ni?
Thank you. Mo ti ń rà díẹ̀díẹ̀ nínú ẹ̀, ọjọ́ ìta, ọjọ́ ọjọ́ kìíní kan, ọjọ́ kìíní.
Ojú olórin ń rí o.
Mo lọ bí cabinet, mo ti ń ṣe díẹ̀díẹ̀. Mo ti wá ṣe gbogbo kìíní yẹn tán bam, instrument tó bá lọ bí 1.3 million.
Nígbà yẹn.
Nígbà yẹn 19, mo ti wá lágbára Ọlọ́run. Ọlọ́run dẹ̀ jẹ́ káwọn yẹn máa mọ̀ mí, wọ́n yìí yára mi.
Mi ń pa Saturday jẹ.
Party máa wà ṣá ni.
Ó máa wà ní ẹ̀ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀.
Domingo.
So bọ́lá ṣe ṣe miracle yẹn, mo sá ṣe, mo hustle fún instrument mi nìyẹn. Ọlọ́run dẹ̀ wá ṣe àwárí mi, Ọlọ́run ṣe àrí mi. Nígbà tí mo rí mi tí instrument mi wá pé, ó wá ku àtìkù lọ́dọ̀ máa yẹn, torí ó máa ń lérí pé kò sí bàbá ẹni tó lè ra instrument fún mi ńlẹ̀ yìí. Mo dẹ̀ máa advice ẹ̀, mo ní ilé epo tẹ̀ ń ta yẹn, epo tẹ̀ petrol station tẹ̀ ní yẹn, ẹ lọ sí hòtẹ́ẹ̀lì ká máa play ń bẹ̀. Hòtẹ́ẹ̀lì tírélà kì í jáàmù ẹ̀, epo máa ń dànù. Mo sáà ló bá lọ sí hòtẹ́ẹ̀lì, wọ́n pe hòtẹ́ẹ̀lì yẹn ní Obòkun Night Club.
Obòkun Night Club.
Ọpẹ́lọpẹ́ pé ó gbọ́dọ̀ sí mi lẹ́nu tó sí hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n gbalé epo yẹn lọ́wọ́ at last. Ìyàwó mẹ́ta ló dẹ̀ ní. Wá jẹ́ pé music yẹn nìkan ló wá tẹ̀ bàtì. So tá a bá ní booking báyìí, tí èrò lọ bí omi báyìí, tí gbogbo àwọn èèyàn ńláńlá, òun náà dress up bí invitee.
Eh?
Abẹ́ẹ̀ ni a wá jókòó very close to the stage kó lè máa mọ iye bó ṣe owó ṣe ń wọlé.
Ọlọ́run ọba o.
Lẹ́yìn yẹn, àpótí tá à ń pawó sí, kọ́kọ́rọ́ méjì ni, ọwọ́ ẹ̀ ló wà.
Ṣówó àpò tí wà ń gbà yẹn?
Owó àgbègbè kan ẹ ó máa ń wà fún àwọn onígangan gangan, àwọn wẹ́wẹ́wẹ́ ó lè fi ọmọ lápò bẹ̀ẹ̀ dìmẹ́dìmẹ́ owó.
Inú àpótí.
Inú àpótí owó ni.
Ọwọ́ bàbá dẹ̀ ní kọ́kọ́rọ́ wà.
Ọwọ́ ẹ̀ tàwa dẹ̀ tí ń close báyìí gbọ́n, wọ́n máa sáfẹ̀ bí ẹni tó sáfẹ̀ invite ni. Wọ́n náà máa mú nǹkan, máa ṣe gba ẹni tó bá wọn ṣe nǹkan ni wọ́n ní mọ̀ pé àá ló tẹ̀lé wa. Ọwọ́ bàbá dẹ̀ ń kọ́kọ́rọ́ wà. Táwa ti ń close báyìí gbọ́n, ó ti pa kọ́kọ́rọ́ sí àpótí owó, òdìlé lẹ́yìn mọ́tò ẹ̀, òdìlé. Mo wá dúpẹ́ lọ́wọ́ ó wà kó bí mo fẹ́ kó lọ́dọ̀ ẹ̀. Ọlọ́dẹ tó kó mi yọ ọ́nbẹ̀ náà.
Ẹ ṣáà kú o.
Mo sá kúrò. Nígbà tí mo kúrò lọ́dọ̀ ẹ̀, tí mo fẹ́ launch instrument yẹn, mo fi ṣe special guest of honour.
Ok, that's good. Wọ́n wá wá.
Ó wà.
Ṣán donate?
Ó yà lẹ́nu, ó yà pé ẹ́ irú iṣẹ́ lélẹ̀. Nígbà tó dé, mo ti ní irinṣẹ́ yẹn lé tí mo ti kó pamọ́, tí mi mọ bí mo ṣe fẹ́ ṣe láti lọ sọ pé mo fẹ́ dá dúró. Ìgbà yẹn ló fẹ́ gbé ìyàwó, fẹ́ ṣe ìyàwó kẹta níjẹ̀bú Òde. Èmi ò dá láti lọ play ńbẹ̀. So àwa lọ, mo á ní òkè, jẹ́ kí n dọ́gbọ́n nínú Selma tí mo rà sílé yẹn, jẹ́ kí n gbé bass kan dání. Mo á lọ bá ọ̀gá, ẹ jẹ́ ká rent instrument gbà yẹn sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ ṣènáwó, ẹ jẹ́ ká rent instrument kan mọ́ instrument wa kó lè ṣe dáadáa. Ó ní yes, ó ní that's all right. Ó lè lónìí ní èlò ní ₦2.50 kọ́ nìkan ló bá fún mi. Mo kàn kó sápò ní bá lọ gbé tí mo ra brand new Selma bá.
Èyí tẹ́yìn rà. I love that.
Àwa dé Ìjẹ̀bú Òde, wá gbé bí nǹkan mi, wá gbé bí nǹkan mi. Bàtà wa délé, ó ní instrument wo ni mo lọ rent yẹn? Mo ní ọ̀dọ̀ kínní náà ni Òkè Bọ́là mo ti lọ rent yẹn. Ó ní ara tó ń sọ fún ẹ nìyẹn, tó bá ṣe dáadáa, kì í irú nǹkan bẹ́ẹ̀ kì í ṣe kò ju nǹkan tí mo lè rà fún ẹ lọ.
Ẹ kó tún mú yín lò bí ọdún 10.
Ó tún Ó ní kò ju nǹkan tí mo lè rà fún ẹ lọ. So Wọn láéláé.
Kò dẹ̀ mọ̀ pẹ́yìn lẹ́ni. Ah.
So Ọlọ́run fún mi lọ́gbọ́n yẹn. At the end of the day, àkókò yẹn lọ́ra gbà, mo ṣáà ṣe.
Ìjọ launch yẹn ń kọ́, ṣán ṣe dáadáa?
Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Bẹ́ẹ̀ kò pẹ́.
Ṣán wàá mọ̀ pẹ́yìn lẹ́ni?
Kò mọ bó ṣe wá o, kò mọ̀ pé bóyá èèyàn ló rà fún mi o, bóyá èmi ni o.
Ok, bọ̀bẹ̀ ṣe lẹ́yìn launch instrument yẹn tó jẹ́ tí wọ́n lẹ̀ ń lò tẹ́lẹ̀, ṣé kò ní fàbínú?
Ó ti kó fẹ́ lómi.
Ọ̀, ó tiẹ̀ dáa, Ọlọ́run ti ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà lẹ́yà ṣe first record, sir?
Of blessed memory, Báyọ̀ Wọlá ló kó fún Báyọ̀ Wọlá.
Ìgbà lẹ́yà ṣe first record?
First record mi, 1978.
Sir?
78.
Ẹni pé?
1978 ni first record mi.
1978?
Bẹ́ẹ̀ni.
46 years ago.
Lágbára Ọlọ́run.
Kí lẹ pe title rẹ̀?
Orí má jẹ́ n pàdé abínú ẹni.
Wàhálà.
Orí mi máa jẹ́ ń pàdé abínú ẹni, àtèmi àtọmọ mi. Ẹ̀dá mi máa jẹ́ ń pàdé abínú ẹni, àtèmi àtaya mi. Orí mi, ẹ̀dá mi má máa jẹ́ ń pàdé ènìyàn, èèyàn tí ó ṣe mí lọ́ṣẹ́. Sẹ́yìn pé nílé ayé yìí, ohun gbogbo lọ́wọ́ orí ni.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó dẹ̀ fa ni pé ẹ wo orú márùn yẹn tó ń ta instrument tí.
Wọ́n fẹ́ ra nǹkan fún
Ta fẹ́ ra nǹkan tó ló ní owó tó fẹ́ gbà sápò.
Ó tún nà kí.
Ó tún lọ ṣé ìṣàbínú ẹni nìyẹn?
Àbínú, ó ti yé mi.
Mi kò dẹ̀ dárúkọ ẹ̀.
Ìyẹn dẹ̀ ti wà tipẹ́.
Ó ti wà tipẹ́.
Ìyẹn ti wà tipẹ́.
Ó sì wà dé sí i. Àlàmọ́wúrà, kọ́lọ̀ fọ̀rùn kẹ́ wọn, mo láàgì wọn pọ̀. Báwọn èèyàn ṣe ń rò wọ́n sí kọ́ ni wọ́n jẹ́.
Ẹ báwo náà ṣe ń rò wọ́n sí?
Àwọn ọmọ yẹn ń rò pa wọ́n le, wọ́n burú, wọ́n ṣe kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Àyìnlá Ọmọwúrà ò le o, very very gentle and humble. Lọ́jọ́ yẹn lọ́run ní tá a ṣe close, àwọn náà ṣe close bẹ́ẹ̀, kò sọ́nà tá a lè gbà ju ọ̀dọ̀ wọn náà lọ. Wọ́n dẹ̀ ti block títì, wọ́n ṣe fàájì láàárọ̀ nǹkan bí around 6 o'clock nídàájí. Mọ́tò tèmi wá ń bọ̀ báyìí, àwa bá wọn ní road block. Ah, mo ní kábíyèsí o, alájì, alájì. Ah, ó ní wọ́n ló plane bẹ́ẹ̀ yẹn. Mo ní èmi ní sáà because tó jù mí lọ lọ́jọ́ orí. Ah, ó ní ẹgbẹ́ kìíní kúrò, ẹ̀jẹ̀ kọ́ kọjá, ẹ̀jẹ̀ kọ́. Wọ́n dàn bọ́ sí ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ yẹ́sà yẹ́sà yẹ́sà. Ẹ̀rú owó yẹn bẹ́ẹ̀. Ó ní tó bá jẹ́ pẹ́lú mi ni ó máa dúró tí àwọn máa fi ṣe tán ni.
Bẹ́ẹ̀ni. Ó ní kàn jẹ́ kẹ́ ẹ lọ.
Ó jẹ́ kí n lọ.
Now, 1978 lẹ ṣorí mi má jẹ pàdé àbínú ẹ.
Má jẹ́ pàdé.
Lẹ́yìn yẹn ń kọ́ sà?
Mo ti record Bàbá Síjú Adégorí Oyè wà ń bẹ̀, bàbá Adésọjí Adérẹ̀mí Wàjà wà ń bẹ̀, mo fẹ́ pàlọ́ kan wà ń bẹ̀.
Ó ṣàpọ̀ lóríṣiríṣi.
Ó pọ̀ lóríṣiríṣi.
Ta ló sọ yín lóbe Ìbàdàn?
Àwọn èèyàn náà ni, àwọn èèyàn mi ò jẹ́ ẹ̀ mọ bó ṣe wá. Àwọn èèyàn náà ni wọ́n á ní ẹ lọ bóbe Ìbàdàn, ẹ lọ bóbe Ìbàdàn.
Tó rán ròyìn pé nìbàdàn yìí o àti agbègbè ẹ o pé.
Àwọn èèyàn náà ni. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Iṣẹ́ orin gbà yẹn bàbá, ó tún máa láwọn ìrírí míì tí ẹ ti kojú ẹ̀ tẹ́ lè jẹ́ káwọn èèyàn mọ̀.
Lọ́jọ́ kan mo gbére kan sí, that was 1979 ọ̀sùn láyé Ṣàgárí. Mo gbére sí Ìjẹ̀bú Òde, mo dẹ̀ gbà sí Ìbàdàn. Ẹ reason ni pé time ò bára wọn mu.
Ó ti èmi ọ̀sán àtàlẹ́.
Ọ̀sán àtàlẹ́.
Ó ti èmi.
Ìjẹ̀bú Òde 7 to 12 noon to 7 p.m. Ìbàdàn 9 p.m. till dawn. Mo dẹ̀ ti close ní wọ́n fẹ́ kí n tètè lọ níjẹ̀bú Òde. Mo sábà bẹ̀rẹ̀ sí mo yára rò lọ́kàn mi pé wẹ́ 1 hour journey, 1 hour. Lọ́rọ̀ kan sá, mo sá close ní to 8. Ká tó wá ráyè kọjá, ká tó ráyè kọjá wá sí Ìbàdàn road to 10. Adé ibi tí a fẹ́ play ní Ìwó Road, àwọn 25 Sisters Club ló ń pè wọ́n.
1979.
1979. So adébẹ̀ yẹn ní quarter to 11. Ìgbàgbà ní ká bẹ̀rẹ̀ ní 9, 9:30.
9 lẹ débẹ̀.
Èrò dẹ̀ lọ bí omi náà, wọ́n wà ń bẹ̀ ní digbí, wọ́n á play sound kan pẹ́pẹ́ báyìí. Mo sì ń yọ síbẹ̀ báyìí náà ni ẹ gbọ́dọ̀ jáde mẹ́yẹ, ẹ gbọ́dọ̀ ṣe ẹ. Mo ní ẹjọ́ wa kọ́, mọ́tò ló ní fault. Ẹ̀gbọ́n àbí lọ́ta máa gbà náà ni mọ́tò ló ní fault, mọ́tò ló ṣe. Wọ́n ní rárá, ẹ ṣe máa ṣe nìyẹn. Ẹ ok, woman kankan bọ̀ ni àtẹni tó ń bá mi sọ̀rọ̀ yẹn, secretary ẹgbẹ́ wọn yẹn ni. Woman kankan bọ̀ ni kàkàkàkà. Ó ní kí ló dé, kí ló dé? Ó ní àwọn olóríire eléré ni, ẹ wo time wọn, ẹ ṣe. Ó ní madam yẹn ní kí ló dé tẹ̀yìn náà wá pé mo ní mọ́tò ló ní fault, mọ́tò ló ní fault. Ẹ̀yà ìgbé mọ́tò náà la máa parọ́ mọ́. Bí dà mo sọ fún wọn tẹ́lẹ̀ pé mo ní eré ń Ìjẹ̀bú Òde.
Ok, ẹ ti sọ.
Mo sọ, mo ní latest by 9, before 10 máa dé. So ó ní wọ́n sọ pé mọ́tò ló ní fault, ó ní ẹ fi wọ́n lẹ̀ náà, ẹ sáà ìyẹn ni mọ́mí ó sẹ́yìn ni ó sẹ́ ẹ̀yìn ẹ̀ manager engineer ó yà set set ni bá a ṣe bẹ̀rẹ̀ ní gbàgbà wọ́n ti gbàgbé pa pẹ́.
Ẹ mú fún wọn gan.
A múlẹ̀ ní non stop ní the first 2 hours kí MC tó bẹ̀rẹ̀ sí máa arrange.
Sọ̀rọ̀ ah.
Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, glory be to Almighty God.
Ọlọ́run ṣeun.
Woman yẹn kàn ń bọ̀ ní lórí stage ni kàkàkàkà. Ó ní, "Yomi, pẹ̀lẹ́ o. Ah, àwọn èèyàn ti gbàgbé pé o pẹ́ o rí pé wọ́n gbádùn ẹ gan. Wọ́n gbádùn ẹ o. Ah, múra sí o, sáà múra sí dáadáa, múra sí o." Ah, mo ní mọ́tò ní kí sáà. Ó ní ìwọ náà tiẹ̀ ti tó ní mọ́tò tiẹ̀ náà. Ah, mo ní, ah, mọ́mi, owó náà ní pé ṣe wọ́n sì pọ̀ sí ẹ báyìí ni.
Ó ní kí n gbà káàdì, oníwò mi ṣọ́ọ̀bù ní ìjọ Monday. Mo ní, "Yes ma." Ó dẹ̀ di Monday yẹn, agbádá tí mo kó tí mo wọ̀, mo ibẹ̀ mo sọ káàdì sí. Èmi ò jẹ́ ìrántí torí gbogbo engagement mo ti ní káàkiri káàkiri, ó ti rẹ̀ mí. N kò di Wednesday, dry cleaner tó ń bá mi fọṣọ ló wá ní káàdì tó ń rí nínú àpò mi Mo ní, "Ah, madam yìí ní ma."
Àpò yín rèé.
Àdédé bẹ́ẹ̀ láàárọ̀ la. Nígbà tí màá débẹ̀ lọ́jọ́ kejì, ó ní ìwọ ta ni kó wá níjọ́ Monday. Mo ní, ẹ má bínú, máa mú sáré lọ síbi kan ní ká sáré tó ń frame ẹ̀. Mo ní ìwé jókòó, má dẹ̀ jókòó. Bẹ́ẹ̀ làwọn èèyàn wá lóríṣiríṣi ni wọ́n ń kì, ẹ̀lẹ́ máa o, ẹ̀lẹ́ máa. Wọ́n sàn wò pé irú wúmà wò lélẹ̀.
Ìyẹn wo?
Ẹlẹ́mà, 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 wọ́n sàn kí, wọ́n sàn kí. Bẹ́ẹ̀ ló ń sọ pé má bínú, mò ń bọ̀ o, bí almost 2 hours. Ó ní àwọn arábí ò ní jẹ́ kí n dẹ ló ń bọ̀dọ̀. Ó ní ó yá. Mo kàn dìde, ó ní kí n tẹ̀lé òun. Mo sì tẹ̀lé nìyẹn. A bá ń lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó di Ògùn pa, ó di kíní kan wẹ́rẹ́. Mo máa ń rò lọ́kàn tí wọ́n máa bá rìn díẹ̀ báyìí, ẹlẹ́mọ́ mi o, ẹlẹ́mọ́ mi, wọn sáà jẹ́ kó lọ bọ̀rọ̀. In short sa, bó ṣe wọ CFAO lọ nìyẹn. Mo sì tẹ̀lé wọnú CFAO nìyẹn. Wọ́n wá to àwọn bọ́ọ̀sì yẹn lẹ̀, 15 seater bus, wọ́n tó lẹ̀ bíi 2,000, brand new nínú ọgbà CFAO. Èlò ní mọ́tò náà gbà náà? 6,400.
Ah. Àwọn páàdì mọ́ báyìí.
6,400. So bá a ṣe wọnú lé, mo wá rí mọ́tò tó lọ, mo ní ọkàn mi sọ́gbà bí mọ́ bí wàá fẹ́ ra mọ́tò fún mi. Nígbà ní wọ́n wà ní ẹgbẹ̀rún ẹ̀mí o, mọ́níjà dà? Wọ́n ní wọ́n wà lọ́fíìsì. Lẹ́yìn kan bá lọ jí sẹ́fún mọ́níjà pé mọ́mí ń pè é pẹ̀lú táì àti kóòtù. Ó kàn dọ̀bálẹ̀ ní wà wájú mọ́mí. Ó ní dídí dídí dídí, ọmọ àbúrò mi ló ní ìdí kan náà àwọn mọ́tò yìí yìí. Wà á kọjú sí mi, ó ní àbí ò ní gbà wọn bọ ọmọ ẹ̀?
Ẹ àbí kí ni?
Àbí kò ní gbà wọn bọ́ìsì ẹ̀?
Ah.
Àmọ́ ó gbà wọn mọ́.
Wow.
You see the work of God.
In fact, in fact, in fact.
Mo ló gbà wọn, gbà wọn. Ó ní ọ̀dà that was on Friday. Nàbà ní ó ní kí n náwó sí nǹkan tó wù mí bẹ́ẹ̀. Mo kàn náwó sí kaba yìí ni. Wọ́n ní ẹnjìníà dà? Wọ́n ló lọ sí mosque lọ kírun. Wọ́n ní bíbẹ̀ ló ní bá lọ lé. Ẹ manager ní ẹ lọ pé wá pé mọ́mí ń pè é. Bí yẹn ṣe gbọ́ pé mọ́mí ò járun báyìí, ó sáré bọ̀ ni. Bó ṣe dé báyìí ní ẹ service mọ́tò yẹn. Wọ́n ní sí mo mọ mọ́tò wà? Mo ní mo mọ̀ wà.
Ẹ dẹ̀ mọ́ wà.
Mo dẹ̀ mọ̀ wà, àmọ́ ń lo káà mi ní bọ́ọ̀sì ni. So bọ́n ṣe service mọ́tò yẹn, kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́. Wọ́n yà bá dojú kọ mi lọ́wọ́ ní ṣé mo lè máa rí ₦300 san lóṣù? Mo ní máa rí ₦300 yẹn gan. Mo dẹ̀ ní báǹkì African Continental Bank nígbà yẹn lọ́hùn. Mo ti wá fọkàn sí pé ₦300 yẹn ni màá kọ́kọ́ san fún first installment mọ́tò yẹn. Gbàtí iṣẹ́ dẹ̀ ń wá tí mi gbogbo nǹkan ń lọ déédéé, màá rówó yẹn náà. So bí mo ṣe mo ní màá rí san, mo sì gbé mọ́tò. Ló bá dé, ó ra mọ́tò, ó ra mọ́tò, ó ra gbogbo ẹ̀ tó ń dún, ó tún bù sí i. Ó wá ya láàárín the second month, mi ti lọ sanwó yẹn o, mi ti lọ san first installment yẹn o. Ó kù bí a week ni ìyá woman yẹn bá kú. Gbàtí ìyá ẹ̀ kú, èmi náà mo láti lọ play mbẹ́. Má lọ play, àwọn èèyàn ńláńlá oríṣiríṣi.
Bọ̀tán máa sanwó fún yín.
Kò san owó ohun mo tún fẹ́ gbà. Ìyá ẹ̀ kú, òun ló ra mọ́tò.
Ok, kẹ́kàn kó níṣẹ́ sí.
Kí nǹkan kò ní iṣẹ́ kí n máa lọ ni.
Ah, Ọlọ́run ọba o. So ó ti wà tipẹ́ ká máa lo òde ọ̀fẹ́.
Ọ̀fẹ́ ni. Ṣé kò ti ṣe, ó ti sẹ́kọ̀ọ́ ẹ̀ lẹ̀ ẹ̀ tí mi respect pé ó lè ra odidi mọ́tò.
Ìyàwó wa kú lẹ wá lọ bẹ̀.
Máa lọ bẹ̀.
Ṣé ẹ pẹ́ débẹ̀?
Àgbà pàṣẹ bẹ̀rẹ̀ sí plane yẹn gbágbágbágbágbá gba celebrant to dance, ó ń jó, ń jó, ń jó lọ́wọ́. Ìgbà tí ó dojú agbami ló kàn fi tí community lórí stage ló ní fowó mọ́tò yẹn lẹ̀.
Sá ó ní.
Tí eré dojú ẹ̀ náà ní ilé táwà yọmi.
Yọmi.
Fowó mọ́tò yẹn lẹ̀.
Fowó lẹ̀.
Fowó mọ́tò yẹn lẹ̀. Mo ti kọ́kọ́ ní bọ́ọ̀sì àkọ́kọ́ nìyẹn.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú ra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
But àkọ́kọ́ yẹn.
So ire wà nù bíbí wà nù rè. Gbogbo instrument yẹn ńgbà yẹn lọ́run tí mo sọ yẹn, gbòde August 30, mo ṣe celebrate ẹ̀ ní ìjẹrin àjọ òní, August 30, 1980, lomiyalé bá kó gbogbo instrument lọ.
Sá?
Omíyalé.
Ó ṣe kí ni?
Ló bá kó gbogbo instrument lọ.
Kí lẹ ló ṣe?
Omíyalé, flood disaster.
Nìbàdàn lọ́dún yẹn?
Nìbàdàn 1980, 30th of August. Ní last week mo celebrate pé mo wà láyé, mo wà láàyè.
Bómi kó irinṣẹ́ yín lọ.
Bẹ́ẹ̀ ni, torí àwọn tó mi gbé lọ ní sport ibi tí irinṣẹ́ mi ti ṣe yẹn, wọn ló kà.
Domingo, omi gbé irinṣẹ́ yín lọ.
Ó kó gbogbo ẹ̀tàn yányán ni. Gìtá ẹyọ kan ṣoṣo tán bá mi rí, torí sticker mi wà ní ara gìtá yẹn.
Wọ́n fi mọ̀.
Ìjẹ̀bú Òde náà ti bá mi rí omi gbé, Ìjẹ̀bú Òde náà ti bá mi rí gbé wá sí.
Ń bọ́ lómi yẹn gbà?
No, nobody knows.
Ah, Ọlọ́run má jẹ́ arógun omi o. Disaster 1980 yẹn.
Ìgbàjọ ni mo ti dé, ara driver mi ò yá, èmi ni mo play mọ́jú, èmi ni mo tún wa mọ́tò. Àdèmá play Sunday jump, Sunday lọ́jọ́ ìbọ́ sí. Mo ní, "Ẹ̀yin boys, 5 o'clock aláti discipline rẹ wà, anybody tó bá ti pẹ́, mo fowó ẹ̀ ṣeré ni." So ẹ̀yẹ fẹ̀ kàn jẹ́ n gbé mọ́tò síbí, ilé mi ò jìnnà, màá sùn tàbí kí n wọ mọ́tò, kí n wọ taxi. Mo wá tí wọ́n ti wá já instrument wọnú hòtẹ́ẹ̀lì yẹn tán, mo wá park mọ́tò sí ẹ̀yìn tipper yẹn. Tipper yẹn ó kó granite, wọ́n data pólì bò mọ́lẹ̀. Ìgbà tí omi yẹn dé, no, ìkan náà bọ́ọ̀sì mi ló wá ní one dose ní ẹgbẹ́ mọ́tò yẹn. Ìkan náà bọ́ọ̀sì mi ló ní, "Ah, ọ̀gá, iṣẹ́ bẹ́ẹ̀ sì fẹ́ délé, ẹ̀yin lẹ wa mọ́tò láti bí ẹgbẹ́ mọ́tò yẹn wá lọ lé náà ẹ wá ń." Mo wá sí mọ́tò yẹn padà, mo wá drive lọlé. Mọ́tò tí mo park lẹ́yìn tipper yẹn pẹ̀lú granite, omi gbé kọjá upstairs tó wà wájú ẹ̀.
Ah, fat.
So that was the beginning of my problem.
Problem kẹ?
Irinṣẹ́ ni lápẹ́ gbà tó sì mọ́. Ṣe gbogbo ẹ vanish lọ pátápátá ni.
1980.
1980, August 30th.
That was the beginning
of my calamity, of musical calamity. Síbẹ̀ náà, struggle continue.
Ó máa Continue gẹ́gẹ́ bí ọkùnrin tí ó bá ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ lè padà sọ́dọ̀ bàbá elépo.
Níbo níbo? Ẹni tó kó súnmọ̀tì yẹn gan fún tó ti tà á kọ̀ọ̀kan ti tà á, wọ́n tà á nígbà tí bá ti ń pọ́ máa tà á.
Bàtà dúpẹ́ lọ́jọ́ tẹ̀lé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó tẹ bá lóde ń sìn, ẹ máa ń gba instrument.
After that, mo ṣe wá launch instrument mi ní 1990.
Another instrument.
Another instrument.
Tó tún le ju tìyẹn lọ.
tó tún lé ju ẹ ọ̀dọ̀ Bobby Benson mo lọ rà lẹ́kọ̀ọ́.
Ọ̀dọ̀?
Bobby Benson.
Lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Omi ẹrù ti sọ nìyẹn.
Àwọn èèyàn ni, àwọn èèyàn ni, àwọn fans wa náà ni. Bàbá yẹn lọ́jọ́ yẹn, mo kàn wà lọ́jọ́ ẹlẹ́gbàá náà ni mo fẹ́ lọ sí Sùúrùlérè. Mo wá rí lókè, mo ti máa ń wá wá wá, mi ò rí. Mo kàn rí, ah, bàbá yẹn ni mo ti máa ń wá lẹ́kọ̀ọ́ yìí, mi ò rí. Mo sì yà ní, ah, ó ní ẹ̀yìn rábàdàn kí lè wá, mo ti ń béèrè yín, mo ti béèrè yín daddy nǹkan ẹ̀ wá Amẹ́ríkà ló wá, o tún lọ ní ijọ́ 4 ní kíní kan kíní kan, ṣé o sí problem? Ah, problem wà o, instrument náà ni o. Ó lọ tí ì ní mo ní ó ní ibo ni wọ́n ti ń tà gẹ́gẹ́ bí yẹn ṣe sọ ń jẹ́. Mo ní Bobby Benson. Ó ní kí n lọ jòkó, kó n lọ wẹ̀, káwa lọ bẹ̀.
Ah, bọ́lọ́run tó ṣe ṣe ní.
Bọ́lá ṣe ṣe nìyẹn. Mo sì wá launch instrument yẹn báyìí.
Ọlọ́run kàn ń fa àwọn èèyàn kẹyìn. Obìnrin ní tàkọ́kọ́, ọkùnrin ní kejì. Ṣé instrument 1990 yẹn lè ṣe wà ń lòdì sí i?
Ah, ìyẹn ti wà dé tẹ̀ bẹ̀tẹ̀ tó jẹ́ correct one là ń lò báyìí.
Àdúgbò fọlọ́run. Ṣóbìnrin náà ló tún ṣe yẹn?
No, Ọlọ́run ló ṣe.
Ọlọ́run ló ṣe, òun náà ló ń ṣe láti bẹ̀rẹ̀.
Ọlọ́run ló ṣe.
Kò dẹ̀ ní sinmi orí ẹ̀. Now, táwọn èèyàn tó wò wá káàkiri àgbáyé ń sìn, tán fẹ́ pè yín féré, tán fẹ́ fi yín, ọ̀pọ̀ ìkómọlẹ̀ tí máa ṣe.
Àìmọye.
Ọ̀pọ̀ ìṣílé lẹ tí máa ṣe. Ọ̀pọ̀ ìgbéyàwó lẹ tí máa ṣe. Ọ̀pọ̀. Náà bàbá, gẹ́gẹ́ bí olórin nígbà yẹn náà, Ẹ sọ̀rọ̀ àwọn olórin kan pé wọn ò gbà fúnra wọn, Kásímù Àdìó àti Haruna Ìṣọ̀lá. Àwọn oníjùjú ń kọ́ ńgbà yẹn náà.
Ah, àwọn oníjùjú gan ò gbà fúnra wọn o, because nígbà tá a dá Association of Juju Band Leaders Association lẹ́ẹ̀ nìbàdàn in the 70s, kò easy o. Òfin wà débi pé ọ̀gá eléré kan ò gbọ́dọ̀ gba ọmọ eléré kejì.
Nígbà yẹn?
Nígbà yẹn.
Ṣé wọ́n dẹ̀ ń gbà?
Wọ́n ń gbà o. Èmi ni mo break monopoly yẹn. Mo sọ fún wa meeting jọ yẹn pé, ah, báwo lè ṣe láti tí ẹ máa ń ṣèjọba tó gba ₦100 ń bẹ̀, tó rí private company tó máa gba ₦500, ṣe ẹni kó má lọ bẹ̀? Àbí tó bá ṣe dáadáa sọmọ band ẹ, kò ní fi ẹ́ lẹ̀? Tó bá rí ọ̀gá tó fẹ́ bá play, tó fẹ́ fún lówó gidi, ṣé kò ní lọ bẹ̀? Ẹ má deprive wọn right wọn o. Wọ́n ní rárá, kìnìkan kìnìkan. A bẹ̀rẹ̀ sí fa ọ̀rọ̀ yìí. Wọ́n gbà fún mi o, ṣùgbọ́n tilẹ̀ tọ́lọ́run tèmi náà ló tún lékè.
Ló tún.
Torí pé the first a máa ṣe program kan television gba yẹn, wọ́n pe program yẹn ní Come Let's Dance. An hour program ní 30 minutes or so. Kẹ́hìn tó lọ ní láti máa fún yín lówó yín ní NTA, and government provide owó ń gbà yẹn. Torí pé mo sọ pé anybody gbọ́dọ̀ máa, anybody, ọmọ tó bá wo eléré ló lè bá ṣeré ní tí mo sọ meeting yẹn. Mò ń play lọ́wọ́ ní television house, wọ́n wá kó instrument mi bẹ̀.
Bẹ́ẹ̀ wọ́n ló fẹ́ da gbogbo ẹ̀rù.
Ẹ wọ́n kó instrument mi lọ kí n tó rí gbà kán tó register mi gan àti band leader nù union yẹn gan tójú mi rí.
Ọ̀rọ̀ gidi dẹ̀ lẹ́yìn sọ.
Ọ̀rọ̀ gidi ni. Àwọn tó dìde lẹ́yìn mi pọ̀. Àwọn èèyàn wà, irú àwọn bíi kọlọ́bọ̀n pé báyìí Yọ̀ǹgádé Ayọ̀, ọ̀dọ̀ mi ló ti kúrò.
Yọ̀ǹgádé Ayọ̀. Ok.
Then Láyà Dis.
Láìwò?
Láyà Dis.
Ọláìwọlá Àdìsá náà ti kà.
Bẹ́ẹ̀ ni, ó ti play, he was my guitarist.
Ìṣe náà ti kà ó lè lẹ́.
He was my guitarist.
Máa jẹ́ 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 jẹ́, máa mú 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 mú, máa gbọ́ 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 gbọ́. Láìwọlá Àdìsá náà ti kà.
Ẹ bèrè mi lọ́wọ́ ẹ̀. Then Àbáyọ̀mí Jacob lẹ́kọ̀ọ́.
Àbáyọ̀mí Jacob.
Yes, ọ̀dọ̀ mi ló ti kúrò.
Bàbá wa, Chief Àbáyọ̀mí Domingo.
Domingo.
Ọmọ Domingo, ọmọ ìlú wo ni iná?
Ọmọ Ilé-Ifẹ̀.
Ilé Ifẹ̀, níbi tójúmọ́ ti mọ́ wá.
Àtètè dáyé gbàgbà lọ́wọ́ ará yòókù.
Kí ni band yín? Kí lorúkọ band yín sìn?
Chief Àbáyọ̀mí Domingo and his Odùduwà Brothers Organization.
Odùduwà Brothers Organization. Ẹ tẹ́ bá fẹ́ pè wọ́n, wọ́n fẹ́ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sìn, WhatsApp number wọn àti direct line tẹ́ lè fi bá wọn sọ̀rọ̀. Ẹ lè ti fẹ́ bá wọn sọ̀rọ̀. Bàbá, record nǹkan, ṣe é fẹ́ ṣe record náà ni?
Ìkan máa jáde ní November yìí.
Ah, ó ti tán. Àwa ẹ tún máa retí record wọn, ẹ má kọ́ nú ẹ o.
Máa jáde ní November yìí.
Torí àwọn olórin sìn.
Àti wọ studio already, wọ́n ti ń produce.
Ok, ẹ máa retí latest wọn láìpẹ́ yìí lágbára Ọlọ́run. Ẹ fẹ́ ṣe any event, bàbá, ṣe anywhere náà lè ṣe lè play bóyá
All over the world ni, kì í ṣe pé Nàìjíríà nìkan.
Ṣé ẹ ti gbórin jáde ṣá? Ṣé ẹ ti gbórin kúrò Nàìjíríà?
Ah, a ti lọ káàkiri all West African country, ẹ̀ka ni mo ti dé Europe.
Ok, ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ náà wò wá ń sìn. Ẹ fáwọn èèyàn ní tẹlifóònù nọ́mbà yín sà.
08032372944.
Lẹ́ẹ̀kan sí sà.
08032372944. Then another one, 08156789749.
Lẹ́ẹ̀kan sí sà.
08156789749.
Nọ́mbà yẹn lágbára jù. Èwo ní WhatsApp ń bẹ̀?
749.
749, ok. Àwọn kan lè fẹ́ bá yín sọ̀rọ̀ through WhatsApp. Ẹ ṣé gan. Àgbà olórin kan la tún gbé, wọ́n fẹ́ fún wa lórin sìn. Ẹ ti gbọ́ tẹlifóònù nọ́mbà wọn. Gbogbo ìbéèrè tẹ bá ní tẹ fẹ́ béèrè tàbí any support tẹ́yin náà fẹ́ ṣe.
Elédùmarè má máa jẹ́ nsìn wọ́n wáyé. Elédùmarè má máa jẹ́ nsìn wọ́n wáyé. Nítorí pé orí mi máa jẹ́ ń pàdé abínú ẹni àti èmi àtọmọ mi. Ẹ̀dá mi máa jẹ́ ń pàdé abínú ẹni àti èmi àtaya mi. Orí mi, ẹ̀dá mi má máa jẹ́ ń pàdé ènìyàn, èèyàn tí ó ṣe mí lọ́ṣẹ́. Orí mi mo dì mú. Jálálàbàrù ẹni láyé. Orí àgbò ti Ṣàngó tálábà ń tọ́ sọ́yìn ni. Orí mi, ẹ̀dá mi má máa jẹ́ ń pàdé ènìyàn, Èèyàn tí ó ṣe mí lọ́ṣẹ́. Mo fẹ́ pa lọ́kàn tèrè gúngún tèrè àríyàn tèrè gún lọ́mi lówe lówe.
Eré gúngún.
Lówe lówe tèrè gún. Àwọn alákọ̀wé òde ìwòyí, ká sọ̀rọ̀ ká máa tì í sọ̀rọ̀. Má dòyìnbó palẹ̀. Ibo lẹ máa bá yìí dé o, gbogbo agbẹ́ mi? Òyìnbó tẹ sọsọsọsọ tí kò fi pa lórí. Òyìnbó tẹ sọsọsọ tí kan fi wòwò ẹ̀jẹ̀. Ẹ̀yin alákọ̀wé, ẹ má fòyìnbó fọ́ wa lórí. Ah, I am sorry, sorry, bùrọ̀dá kádà, sorry, sorry, bùrọ̀dá kádà, sorry, sorry, sorry o, bùrọ̀dá kádà.
Ẹ ṣé bàbá. Alhaja Sekinat Lawal láti Dublin, ẹ gbà, ẹ fi lè ṣòwò mọ́tò. Ẹ bá mi ṣàdúrà fóbìnrin yẹn, ₦10,000 nìyẹn kẹ́ fi ṣòwò mọ́tò lórúkọ Alhaja Sekinat Lawal. Lára àwọn olólùfẹ́ ètò yìí ni wọ́n. Ẹni gbogbo gbàdẹ ló máa ń support wa. So tá a bá ti ráwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, a kì í fẹ́ kán ṣánwọ́ wa. Ẹ bá a fi ṣòwò àdúrà, ẹ ṣàdúrà fún Alhaja Sekinat Lawal láti Dublin.
Alájà Sekinat Lawal láti Dublin, àpò yín ò ní gbẹ o. Alájà Sekinat Lawal láti Dublin, lágbára Ọlọ́run, ẹ kéré ọjà délé o. Alájà Sekinat Lawal láti Dublin, bẹ́ẹ̀ bá ń ṣòwò, ẹ máa rírẹ ọjà o.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o.
Àmín o, àmín o.
Lágbára Ọlọ́run, orí yín ò ní dàrú.
Àmín o.
Àwọn èèyàn ló máa ń kọ́yàn lọ́gbọ́n.
Ok, ṣe ẹ̀yin náà máa ń dira tẹ́ bá ń lọ sóde?
Orúkọ Jésù lèmi ń pè.
Ok, ẹ̀yin ò ń lo bàǹtẹ́?
Mi ò ń lo o.
Ok.
Mi ò ń lo o.
Báwo ló ń ṣe ti irinṣẹ́ yín? Ẹ sọ yẹn fún wa ká máa lọ.
Ah, mo ní ọ̀rẹ́ kan tó wà ní Kírun, eléré ni. Are you with me?
Yes, sir.
Mo ní ọ̀rẹ́ kan ó wà ní Kírun, eléré ni. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Àwọn fans mi dẹ̀ pọ̀ ní Gbàjọ gan. Mi lè ṣe láàrin oṣù kan, máa lọ Gbàjọ lẹ́ẹ̀kan, ó kéré jù ẹ̀ méjì.
Lọ́sùn State.
Lọ́sùn State. So àwọn oríṣiríṣi ẹgbẹ́ tó wà ní Gbàjọ mi náà dẹ̀ máa ń pè ní annual kìnìún wọn. In short, mi ò lè kọjá ní Ìkírun kí n má ya ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, eléré náà lòun náà. Lọ́rọ̀ kan sá, mo ní booking kan ní Ọ̀tà Ayégbájú lọ́jọ́ tí mò ń sọ yìí. Ẹni tó pè mí, ó rí mi ní Ìwó Road, ó ní, "Ah, Domingo, tètè dé o, tètè dé o, make sure kó tètè dé o. Tó bá tètè dé, ìwọ ló mọ̀." Ọlọ́run ṣe eléré méjì mo pè ẹ̀ kí ni ó ń talẹ̀ eléré kejì. Ó ní rárá, kí n má bí òun o. Ó ní tí n bá dọ̀hún, ọkàn mi sọ pé bóyá ọ̀rẹ́ mi yẹn ni. Ọ̀rẹ́ mi yẹn dẹ̀ ni pàdé mi gidi ní o. Tí n bá dé, tí n bá kọjá ní Kírun, màá yà lọ́dọ̀ ìyàwó, àdáná oúnjẹ, àjọ jẹ, àjọ mu. So in short, ló bá dọjọ́ play yẹn, bá gbéra kó n bá dà, mo tètè dé. Mo tètè dé Kírun. Ìkírun tó Ọ̀tá Ayégbájú kò ju bí some little kilometre lọ. As usual, mo yà lọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn. Ó ní bo ni mo fẹ́ play? Mo ní Ọ̀tá Ayégbájú ni. Ó ní ibẹ̀ ló náà máa play, ibẹ̀ ló máa play. Àbí wọ́n ní eléré kejì tí máa wú màá yẹn sọ? Ó ní ẹ̀mí ṣe kíní kan. Ó ní bẹ́ẹ̀ ni, ó ti dáa. Òun ní káà, èmi ní mọ́tò bọ́ọ̀sì ilé.
Bọ́ọ̀sì.
Mo ní, "Ok, ìwọ driver mi, ẹ lọ já instrument sí Ibẹ̀.
ibẹ̀.
Ẹ wá bọ̀ ọ̀rẹ́ mi kó tiẹ̀ náà." Èmi pẹ̀lú àwọn àwọ̀ mọ́tò káà tiẹ̀ lọ. Nígbà tá a débi tá a máa play, ó set bí abẹ́ tent yẹn. Èmi náà set bí. So àwọn méjèèjì ò lè máa play lẹ́ẹ̀kan náà, á dàrú. Celebrant wa pè wá, ó ní a lè máa play kan náà o, a ní ká máa ṣe one one hour. Ọ̀rẹ́ mi ní Domingo lọ bẹ àmúdára o, àlejò ní kálejò òjò kẹ́ni kankan. Ó sá tì mí sí pé kí n lọ play. Mo kàn lọ play 30 minutes, bá dúró. Lónà bá play one hour, ó dúró.
Irinṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
Irinṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó dúró. Nígbà tó wá kàn mí, celebrant wá fẹ́ jó, gbogbo wọn wá sí kẹlẹ̀, wọn á bọ̀, engineer, ọ̀ya on. Ṣé ẹbí ẹ ṣe tọ́ná sí instrument mi báyìí, ó kàn gbiná ní gàù. Gbogbo ẹrú fún ní gàù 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 gàù. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Mo tún change ọ̀tò sí bass, change ọ̀tò sí gomu. Gbogbo wọn wá dúró wájú mi bá àwọn á wò mí. Gbogbo àfáàṣe ọmọ ìgbàjọ, gbogbo àwọn ọmọ ti Ìbàdàn tí àwọn sọ pé Domingo, ah ah ah, àsòfúyẹ́ àbí kíní kan ẹ fún àwọn èèyàn wa. Nígbà mo dẹ̀ sì máa mọtí, mo kàn ra lọ jòkó sí ọ̀dọ̀ àwọn fáǹsì ìgbà mo lọ mọ sí. Nígbà tó di nǹkan bí around 2 lóru, tó di ọ̀rẹ́ yẹn sínú bó ń play lọ́ntì ẹni. Ìkànnì àbọ̀sì mi wá bá mi pé, "Ọ̀gá, ẹ ṣe sọ fún ìbọn ọ̀rẹ́ yín ni máa nìyẹn, sọ fún káà náà play díẹ̀ lórí Lórí stage ẹ̀, kí káà náà lè rí nǹkan mú lọlé."
stage ẹ̀.
Ó dẹ̀ rí yẹn sọ o. N bá gbẹ̀yìn bá lọ bá Ọ̀gbẹ́ni, ó jẹ́ 30 minutes kí n má kàn wá bí lásán. Àwọn rárá rárá, àwọn bọ́ọ̀sì mi ò ní gbà. Ah! Àwọn bọ́ọ̀sì ò ní gbà. Mo yà fi style kúrò mbẹ. Mo sì kúrò mbẹ nìyẹn. Mi play, mi ìlú kó báyìí yàtọ̀ fún intro bíi 30 minutes.
But adúpẹ́ lè ní.
Òun náà mo gbáàlì tó máa ṣe, òun náà gbáàlì tó máa ah.
Ẹ̀yin náà gba ẹ ti rinṣẹ́ wọn.
Mi ò sí o, Ọlọ́run ló ń sọ pé kó rí bẹ́ẹ̀ o.
Bóyá.
Wọ́n kàn lẹ́yìn bí ọdún 3, wọ́n jọ pè wá sí Premier Hotel.
Nìbàdàn.
Nìbàdàn. Àwọn bọ́ọ̀sì mi ló kọ́kọ́ sọ pé lágbájá máa ń bọ̀, wọ́n jọ pè wá ni. Mo ní ẹ̀ Ọlọ́run wà lẹ́yìn wa ń bí lónìí o. Ìwọ Ọlọ́run, wọ́n jẹ́ kójú ó ti wá o, já ṣe dáadáa o. Ó dá ó tán, làwọn náà bá dẹ̀ bẹ̀rẹ̀ sí play. Ó ń wò mí lọ́kọ̀, ẹni tó jẹ́ pé ó ń wò mí lókèrè báyìí. Gbàtàn dẹ̀ ni ó kàn náà kó play mi ìdẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, kò sáà play, kò sáà tiẹ̀ lè play.
Àwọn ò wá bá yín ṣá.
Kò lè bá mi, kò lè wá bá mi, ó mọ tó ṣe. Láti jọ́ náà lọ́rẹ́ wá ti dàrú láti bí ọdún 3 sí time yẹn.
Ẹ́?
Kò sí ọ̀rọ̀ mọ́ ẹ̀, kò sọ̀rọ̀ láàrin pẹ̀lú ẹ̀ mọ́.
Omi ìpolo àwọn tó bá ń ṣiṣẹ́ kan náà, wọn lè jọ́rìí ara wọn nìyẹn o.
Ní ọjà Bambi, èmi pẹ̀lú ẹni eléré kan, mo forúkọ bò láti rí àlọ́ play, ó set báyìí, mo set báyìí, ó ń play lọ́wọ́. Mo kàn déédéé rí pé ah, wọ́n kàn èrò kan, wọ́n kàn gírígírígírí, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Náà bá ní àgádágodo gbiná mọ́, ó gbiná mọ́ ọ̀gá eléré yẹn lápò.
Ẹ́? Kí lẹ ló ṣẹlẹ̀ sà?
Àgádágodo.
Ó.
Ó gbiná mọ́ ọ̀gá eléré yẹn lápò.
Bóyá ibi tó ń kówó sí.
Àpò bùbá tó wọ̀, àpò ẹ̀.
Àti kọ́kọ́rọ́ àti.
Àti kòkòrò àti
Ah. Àgádágodo gbiná mọ́ ọ̀gá eléré lápò.
Wọ́n á lọ fẹjọ́ mi sùn ní meeting, ní following meeting, pé wọ́n lọ kìlọ̀ fún mi dáadáa. Kí ni mo ṣe? Tó oríṣiríṣi ló máa ń wà.
Ah.
Ìdojúkọ ti wà lóríṣiríṣi. Mo play tán ní Àpáta, fẹ́ lọ play ní Sango Ọ̀tà.
Sango Abẹ́òkúta, ọ̀nà Èkó.
Ẹ lọ́nà Èkó. Mo ti close ní Ìbàdàn bíi. Mo fèsì inú school yẹn. School yẹn, ọgbà ní ńlá ní school yẹn. Nígbà tí mo wọnú ọgbà school yẹn báyìí, ní to 9 ni mo wọ ojú agbo yẹn. Eléré tí mo kọ́kọ́ bá ní ẹnu gate, instrument tí mo kọ́kọ́ rí bá, mo ní, "Ah, eléré wo eléré wọn láti Èkó ni? Ah, ilé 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 o." Àti mi rí nǹkan kan. Nígbà tí mo wọnú ọgbà yẹn tán, tí wọ́n fi ibi tí máa ṣẹ̀ṣì máa ní kí n sùn lọ ilé àwa táwa ń bẹ̀, 17 ni wá.
Olórin.
Elórin 17.
Ah.
Instrument mi, instrument mi, instrument mi, instrument mi, instrument mi. Ah ah, mo ní Ọlọ́run, Ọlọ́run ló mà ní kí n ti play Ìbàdàn o, pé kò sí ta fẹ́ sí àmọ́ àwọn kálukú lu tiẹ̀ náà ni bá a ṣe set nìyẹn. Ó wá fi bulb kan sí orí stage mi ńlá yẹn. Mo ní, "Engineer, bulb yìí á máa hit, ẹ wá kékeré kẹfì sí." Ló bá máa ń kàtì báyìí sẹ́yìn bó ṣe fà kàtì báyìí mú bulb yẹn báyìí, àfi póò, àfi padàdàdà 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 padàdàdà, gbogbo wáyà eléré pátá, gbogbo náà tí wọ́n tàn, gbogbo everything burn down. Àfa generator tí mo gbé wá láti Ìbàdàn, àfààfà ọjà eléyìí tí celebrant gbé lẹ̀, àfààfà àfààfà ọjà. Wọ́n tún gbé mi wá, àfààfà kò ṣiṣẹ́. Gbogbo ìwẹ̀ wa dákẹ́ lọ mẹ́rin. Eléré 17, ẹ wo àwọn èèyàn tó wà.
17.
17 musicians.
Nílùú wo nìyẹn sà?
Ọ̀tà, Ṣàngó Ọ̀tà. Wà bẹ́ẹ̀ gbà yẹn, Ọlọ́run fọ́nrún kẹ̀dá ẹ̀kújọ́ rẹ̀ wà bẹ́ẹ̀.
Dayọ̀ Kújọ́rẹ̀.
Wà bẹ́ẹ̀, àwọn Younger Day wọ́n wà bẹ́ẹ̀, àwọn eléré Abẹ́òkúta ló pọ̀ jù níbẹ̀ àti tèkó. Aago 12 lóru, aago 1 night party dẹni, aago 1 òru, aago 1 3, aago ngbòdi after 3 lóru, àwọn tó ń lu gbọ́ndé gbọ́ndé yẹn, ẹ wá wò bí wọ́n ṣe ń jábẹ̀ lé wọn lórí lójú agbo mi. Wọ́n á wò pé ha.
Ẹ̀yin ò dẹ̀ mọ gbádìgbàgbàdì ṣe.
Kò sí iṣẹ́ tó wà. Wọ́n sábẹ̀rẹ̀ sí náwó fún wọn ni. Mo ní wẹ́, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀. Mo á ní, ah, jẹ́ kí n ṣàdúrà sí i. Kò sí ní tó kọjá àdúrà. Ìwọ Ọlọ́run, orí mi báyìí o, ìwọ Ọlọ́run, orí mi báyìí o, n tí máa jẹ mò ń wá o. Bí ìyá kan ṣe wá bá mi nìyẹn, ó ní kí ni mò ń ṣe mẹ́ẹ̀. Mo ní mò ń gbàdúrà ni. Mo ní èmi ni mo wá ṣeré ń bì í. Ó ní ìwọ ló wá ṣeré ń bì í, mo lọ sí wá. Mo ní Ìbàdàn ni. Ó ní à, Ó ló máa ṣe o, ó ló máa ṣe o. Ah. Ó ní kí n lọ bí àwọn tó pè mí léèrè. Ó ní jọ̀wọ́ náà ti wá sábúlé yìí mọ́. Ó ní gbogbo tí wọ́n ṣe yẹ, ó ní wọ́n máa lọ rú dànù ní ẹlẹ́ran ló máa jẹ́, ẹlòmíì gan ò ní débi tó ti wá. Ah, mo ní màmá, ẹjọ́ ẹ dákun, ẹ jẹ́ ń ṣe tèmi. Ah, ó ní ó dáa, ó ní àjọ ṣe. Mo ní ẹjọ́ dèmí mà. Àwọn tó ń tọ́tí ní ẹgbẹ̀ẹ̀gbẹ́ agbo yẹn, nǹkan fa sinap kan yọ bẹ́ẹ̀, màá fi sábẹ́ agbádá, màá lọ fún màá yẹn pẹ̀lú owó kékeré kan. Ó ní lọ́ máa ṣe tiẹ̀, àjọ ṣe. N bá padà wá sójú agbo, n bá jókòó. After 3 ní ìdájí ni o. Mo ní, mọ́níjà, ẹ tó fa jẹnẹrétọ̀ yẹn náà bá a lè sọ, ó lè dáhùn. Ó fà lákọ̀ọ́kọ́, ó fà lẹ́ẹ̀kejì, lọ́sẹ̀ gẹ̀gẹ̀gẹ̀. Ó máa fẹ́ sọ̀rọ̀, ó máa fẹ́. Mo ní ẹ kó bẹ́ẹ̀, ẹ jẹ́ ojú wọn gbà pé kí n lọ fà fúnra mi. Ó kàn tó fà, ó kàn dáhùn ní bẹ́ẹ̀. Sákù tọ̀dọ̀ mi báyìí kàn tán ní wùrì, ariwo wá tagé. Nàbá ní gbogbo àwọn yòókù nàbá gang up, àwọn celebrant yòókù 16 yẹn. Nàbá wa bẹ celebrant mi.
Táwọn fẹ́ jó.
Pé ká máa jó 10 10 minutes níwájú mi.
Eléré 17.
Lérè 17. So bá ṣe fàdílẹ̀ mọ́ nìyẹn. Gbogbo àwọn eléré yòókù wọn lọ gá gbìyànjú mi lójú ọ̀nà pé mi ò ní lọ sẹ́gbẹ́, èmi ni àwọn sì wá bílẹ̀.
Bàbá Domingo, tẹ bá tán yé wá, ṣe lè yà sídìí iṣẹ́ orin?
Wàhálà, iṣẹ́ orin náà máa ṣe.
Ó pé fún yín gan.
Ó pé fún mi o.
Ẹ fún wa lórin, ẹja máa lọ.
Ayé, ẹ̀rù ayé máa mi bànìyàn, ayé ṣòro, má ṣe nìṣó ìwà bínú ẹni, má ṣe nìṣó ìwà pẹ̀lú ènìyàn. Àbúrò rẹ lówó, ò fẹ́ kó lówó. Ọmọ ìyàwó ra mọ́tò, ò fẹ́ kó ra mọ́tò. Ó kù dẹ̀dẹ̀ kọ́ mọ́ jáde lè ìwé ló bá dọ́mọ lórí. Wàláì, ayé, ẹ̀rù ayé máa mi bànìyàn, ayé ṣòro.
Bàbá Domingo, àgbà yín á dalẹ̀.
Ẹ ṣe àdúgbò.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.